Ọlátúnjí Àlàmú, gbéra ńlẹ̀ kó dìde. Ọgbọ́n ọlọ́gbọ́n ti dé o. Ẹ jẹ́ ká jọ gbọ́. Látúnjí Àlàmú ti dé, adìílẹ̀ dógún. Ìmísí Ọlọ́run látòkè kó bà lè wá o. Ọgbọ́n ọlọ́gbọ́n afẹ́ fi kọ́gbọ́n. Ó ti dé. Àfẹ́gbọ́n àfẹ́gbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n fi kọ́gbọ́n. Àfẹ́gbọ́n àfẹ́gbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n fi kọ́gbọ́n. Látúnjí Àlàmú ti dé, ọmọdílẹ̀dógún. Àfẹ́gbọ́n àfẹ́gbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n fi kọ́gbọ́n. Kájọ bomi ọgbọ́n mu nípasẹ̀ ìmísí. Àfẹ́gbọ́n àfẹ́gbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n fi kọ́gbọ́n. Àbálá àgbọ́kọ́gbọ́n lórí Karowi Special. Àfẹ́gbọ́n àfẹ́gbọ́n, omi ọgbọ́n kábí kọ́gbọ́n. Ìkòyí ẹ̀ṣọ́ ti dóde, omi ọgbọ́n dé, afẹ́gbọ́n. Àfẹ́gbọ́n àfẹ́gbọ́n, ó yá gbéra nílẹ̀ kó dé. Ọgbọ́n lọ́gbọ́n ti dé o, ẹ jẹ́ ká jọ gbọ́n. Ọlátúnjí Àlàmú, adìílẹ̀dógún. Ìmísí Ọlọ́run látòkè kó bà lè wá o. Ọgbọ́n ọlọ́gbọ́n afẹ́ fi kọ́gbọ́n.
Ẹ káàbọ̀, ẹ̀yin aráalé, sí abala ọgbọ́n ọlọ́gbọ́n ti ọjọ́ tòní láti iléeṣẹ́ Miliki Refined 89.1, orí ètò Karowi Special ti ọjọ́ Monday òun ni a wà. Ẹ̀yin àti Baba Solution ni ẹ wà lórí ètò lọ́jọ́ tòní.
Kájọgbọ́n Látúnjí Àlàmú ti dé, adìílẹ̀dógún. Ìmísí Ọlọ́run látòkè kó bà lè wá o.
Ìbà lọ́wọ́ Olódùmarè, ọba ọlọ́gbọ́n tó ju gbogbo ọlọ́gbọ́n ayé lọ. Mo júbà Olódùmarè, ọba tó fọgbọ́n sí mi níkùn tó ní kí n máa fọgbọ́n sọ̀rọ̀ fáwọn ènìyàn lórí èpẹ̀. Mo júbà Olódùmarè, ọba tó fi ọgbọ́n gbélé ayé ró. Mo júbà Olódùmarè, ọba tó jẹ́ pé ọ̀run ló ń gbé, ó sì fi àpótí ṣe ìtìsẹ̀ rẹ̀, ó fi ilé ayé ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀. Àṣìwí ò táṣìsọ.
Àfẹ́gbọ́n àfẹ́gbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n ọlọ́gbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n ti dé o. Ẹ jẹ́ ká jọ gbọ́. Látúnjí Àlàmú ti dé, adìílẹ̀dógún.
Kí la fẹ́ rí wí, kí la fẹ́ rí sọ lọ́jọ́ tòní lábala ọgbọ́n ọlọ́gbọ́n? Ẹ̀yin aráàlú Panumọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mo fẹ́ kéku ilé kó lọ sọ fún toko. Mo fẹ́ káàdán kó lọ rò fóòbẹ̀. Mo fẹ́ kẹ́yìn aráalé kẹ́ ẹ fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ wá kẹ́kọ̀ọ́ lọ́jọ́ tòní lábala ọgbọ́n ọlọ́gbọ́n tí kì í jẹ́ ká pàgbà ní wèrè.
Àfẹ́gbọ́n àfẹ́gbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n ọlọ́gbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n ti dé o. Ẹ jẹ́ ká jọ gbọ́. Látúnjí Àlàmú ti dé, adìílẹ̀dógún. Ìmísí Ọlọ́run látòkè kó bà lè wá o.
Nítorí pé bí òwe bí òwe la máa lu ìlù àgídìgbo, ọlọ́gbọ́n ló máa ń jó, bẹ́ẹ̀ sì ni ọ̀mọ̀ràn ló máa ń mọ̀ ọ́. Ìlú wo ni ìlú Panumọ́ jẹ́ ní ti gidi gan? Ìlú Panumọ́, ìlú wo ló jẹ́? Ẹ fẹ́ mọ̀ àbí? Ìlú tó lọ́ba tó níjòyè ní ìlú Panumọ́. Ìlú Panumọ́ tó jẹ́ pé nǹkan tójú bá rí kò gbọ́dọ̀ sọ. Ẹ gbọ́dọ̀ ṣú ẹnu yín ni tẹ́ ẹ bá fẹ́ kó sí gbàgà. Ìlú tó ní àwọn ọba àti ìjòyè ni wọ́n ní àwọn akọ́dà pẹ̀lú àwọn ajẹ́lẹ̀ tó ń ṣojú ìlú Panumọ́ sì wà níbi gbogbo lágbàáyé. Ìlú Panumọ́ ní àwọn agbófinró, àwọn tó dáńtọ́, wọ́n ní àwọn aṣọ́bodè pẹ̀lú. Àwọn iṣẹ́ ńláńlá, ìyẹn ní iléeṣẹ́ ńláńlá ó wà ní ìlú Panumọ́. Àwọn alágbára, àwọn akọni èèyàn pẹ̀lú wà nílùú Panumọ́. Àmọ́ kí ló ń ṣẹlẹ̀ nílùú Panumọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ tòní? Ẹ máa bá mi bọ̀. Ìlú Panumọ́ jẹ́ ìlú kan tó lọ́ràá ní agbègbè torílẹ̀-èdè yìí wà. Ilẹ̀ tólódùmarè fún wọn jẹ́ ilẹ̀ tó dára fún ọ̀gbìn. Kò sí ohun tí wọ́n tì bọlẹ̀ ní ìlú Panumọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀, Nǹkan ò ṣẹnure fáwọn mẹ̀kúnnù àtàwọn kùlà kò ṣàgbé tó ń bẹ nílùú Panumọ́. Ẹ ṣe jẹ́ kí n sọ díẹ̀ lára àwọn nǹkan tílẹ̀ ìlú Panumọ́ tí wọ́n lè mú jáde tí wọ́n bá tì bọlẹ̀. Ìlú Panumọ́ dára fún kòkó gan-an ni. Gbogbo wa la sì mọ̀ pé ilẹ̀ owó nílẹ̀ kòkó. Ibi tí wọ́n bá ti gbin kòkó sí, ilẹ̀ owó níbẹ̀. Owó ńláńlá làwọn tó ń gbin kòkó lákòókò tá a wà yìí ń ká, torí pé iye tí wọ́n ń ta kílò kòkó kan lágbàáyé báyìí ó ti gbé pẹ́ẹ́lí sí i. Àwọn èèyàn kan tiẹ̀ sọ pé téèyàn bá ní 50 kg àpò kòkó kan nísìnyí, á máa gba bíi ₦10 million. Ẹ rí i pé ìlú ajé, ilẹ̀ kòkó tó dáa nílùú Panumọ́, síbẹ̀síbẹ̀ àwọn aráàlú Panumọ́ ń jìyà. Tẹ́ ẹ bá ti obì bọlẹ̀, níṣẹ́ lobì máa máa so wọ̀ntí wọ̀ntí ní ìlú Panumọ́. Ilẹ̀ wọn dáa fóbì gan. Gbàgùdá ńkọ́, bẹ́ẹ̀ bá ti bọlẹ̀, kò síbi tẹ́ ẹ ti bọlẹ̀ sí tí kò ní hù. Ìlú Panumọ́ láǹfààní láti jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n bá ti bọlẹ̀ ń bẹ̀, níṣẹ́ ló máa ń hù dáadáa. Àgbàdo ńkọ́, níṣẹ́ ló máa yọmọ bọ̀ọ̀lìbọ̀ọ̀lì. Kọfí ńkọ́, kòkó ńkọ́, kókò ni mo fẹ́ sọ, ìrẹsì ńkọ́, iṣu ńkọ́, ata àti gbogbo àwọn nǹkan tẹnu ń jẹ. Ìlú Panumọ́, Olódùmarè fi àwọn nǹkan wọ̀nyí jíǹkí wọn tó fi jẹ́ pé ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ olówó ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn aráàlú Panumọ́ ń jìyà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú Panumọ́, epo rọ̀bì ò gbẹ́yìn nínú nǹkan tó Lódùmarè fi jíǹkí wọn. Góòlù ò gbẹ́yìn nínú nǹkan tó Lódùmarè tó fi jíǹkí wọn. Oríṣiríṣi nǹkan àlùmọ́ọ́nì tá a mú jáde láti inú ilẹ̀ lọ́lọ́dùmarè ọba kábíyèsí ló fi jíǹkí ilẹ̀ Panumọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nǹkan ò ṣẹnu rè. Kí ló fà á tí nǹkan ò fi ṣẹnu rè fún àwọn kòlàkòṣagbe ìlú Panumọ́? Kí ló fà á tọ́kọ̀ àwọn aráàlú ìlú Panumọ́ tí kò fi balẹ̀? Kí ló fà á tí wọ́n fi ń jìyà? Kí ló fà á tí àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ bí erin, wọ́n ń jìjẹ ìlérí ní ìlú Panumọ́? Ẹ máa gbọ́ lọ́jọ́ tòní lórí ètò Karunwi. Ìlú tí kò bá ti sí ààbò tó yanrantí, ìlú tí kò bá ti sí ààbò tó yanrantí, irú ìlú bẹ́ẹ̀ àti gòkè àgbà rẹ̀ ó máa ṣòro díẹ̀, pàápàá fún àwọn wọn ni tí wọ́n jẹ́ kòlàkòṣagbe, àwọn mẹ̀kúnnù tí wọ́n gbé bẹ̀. Nítorí pé ní ìlú Panumọ́ kò sí ààbò. Báwo la ṣe mọ̀ pé kò sí ààbò? Òun náà ni pé àwọn ajínigbé ojoojúmọ́ ni wọ́n ń jínigbé gbé nípa. Ọ̀tọ̀ ni ọṣẹ́ táwọn darandaran dánadáná tí wọ́n ń ṣe nínú oko fáwọn àgbẹ̀ ní ìlú Panumọ́. Síbẹ̀síbẹ̀ ìlú tó lọ́ba tó níjòyè, àwọn ọba ò lè sọ̀rọ̀, àwọn òjòyè ò lè sọ̀rọ̀. Ó wáá di pé kó lórí dorí ẹ̀ mú ní ìlú Panumọ́. Ẹ̀yin àgbẹ̀ ìlú Panumọ́, ó dọwọ́ yín. Olódùmarè ló máa san yín lẹ́san gbogbo wàhálà yín táwọn darandaran àtàwọn darandaran tí wọ́n ti bàjẹ́.
Àwọn ọba àti àwọn ìjòyè ìlú Panumọ́, wọn ò rí nǹkan ṣe sí àwọn agbénipa, àwọn agbéniṣòwò. Àwọn ọ̀dọ́kùnrin tọ́jọ́ orí wọn kò tí ì jọmọ 20 ọdún lọ sọ́gbọ̀n ọdún tí wọ́n ń gbé èèyàn ṣòwò lákòókò tá a wà yìí, tí wọ́n á gbé ọ̀rẹ́bìnrin wọn lọ ṣòwò, tí wọ́n á pa ń pakúpa, tí wọ́n á kún bí ìgbà tí wọ́n kun màálù. Àwọn olóyè ìlú Panumọ́, wọn ò rí nǹkan ṣe sí i. Kí ló fà á? Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ wọn, bí òwe bí òwe là á lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló máa ń jó, ọ̀mọ̀ràn ló ń mọ̀ ọ́. Ẹ sọ fún wọn pé kí wọ́n wá nǹkan ṣe sí i. Àwọn akọ́dà tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́yìn ọba àtàwọn òjòyè ìlú Panumọ́, ṣé wọn kì í ṣalọ́ni lọ́wọ́ gbà ni? Tí wọ́n bá ní kí n ná ń jó lórí omi, ẹni kí n lọ kérú ẹ̀ wá. Kókó ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni ìlú tó lọ́ba lóníjòyè nílùú Panumọ́. Wọ́n ní àwọn akọ́dà yẹn ní àwọn agbófinró, ṣé wọn kì í lọ́ni lọ́wọ́ gbà? Ṣé wọn kì í lọ́ni lọ́wọ́ gbà? Ẹ ṣàánú, ayé ọ̀làjú la wà. Ẹ bá wa fún wọn ní orientation tó dáa pé a ti bọ́ sáyé ọ̀làjú, kò yẹ kí irú wà bẹ́ẹ̀ kó tún máa ṣẹlẹ̀ mọ́ láàrin àwọn akọ́dà ní ìlú Palumọ́. Yorùbá bọ̀, wọ́n nílé tá a bá fi tọ́mọ ìrì ló máa wó. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wo àgbègbè yín lọ́tún, ẹ wo àgbègbè yín lọ́sì, àwọn ọmọ táwọn akọ́dà bí, báwo làwọn ọmọ wọn ṣe rí ládùúgbò? Ṣọ́mọ rẹ ni wọ́n yà? Ṣọ́mọ téèyàn lè fi tọrọ ọmọ ni wọ́n jẹ́ ládùúgbò? Ó túmọ̀ sí pé ẹnikẹ́ni tó bá ti tajà ẹkún kò lè gbowó ẹ̀rín, owó ẹkún náà ló máa gbà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìdílé àwọn akọ́dà tí wọ́n ní aráàlú lára, ìdílé wọn ò lè tòrò títí ayé òfin ní jayé mọ́. Ní ìlú Panumọ́, àwọn àgbẹ̀ tí wọ́n jẹ́ àgbẹ̀ dákodáko, wọn ò gbádùn àǹfààní ẹ̀yáwó láti báǹkì ìlú tí wọ́n ń gbé, ìyẹn ní ìlú Panumọ́. Àwọn báǹkì pàápàá, bí ìgbà tí wọ́n ń fọgbọ́n lùyàn ní jìbìtì ni. Àbí èwo ni kó jẹ́ pé èèyàn á ní mílíọ̀nù bíi 5 ní báǹkì, á ní mílíọ̀nù 3 ní báǹkì, á wá fẹ́ bẹ̀bẹ̀ fún ẹ̀yáwó, báǹkì á máa sọ pé àwọn ò lè yá lówó. Àwa dẹ̀ ń lọ kówó fún wọn kán máa fi ṣòwò, ṣùgbọ́n wọn ò lè yá wa lówó. Kí nìjọba rí ṣe sí eléyìí? Ẹ jọ̀ọ́, ẹ̀yin alákòóso ìlú Panumọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. A nílò ẹ̀yáwó kí ọrọ̀ ajé tiwa náà kó lè rú gọ́gọ́ sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbèlú Panumọ́, mò ń fi àkókò yìí sọ fún yín pé dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wò bí àṣà àwọn ìbìrà, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wò bí àṣà àwọn ìbìrà, torí pé ẹ lẹ́ni tó lè ṣàánú yín o. Olódùmarè nìkan ló lè ṣàánú yín. Tẹ́ ẹ bá kó sọ́wọ́ àwọn akọ́dà ní ìlú Panumọ́, tẹ́ ẹ bá ronú pé wọ́n máa gbèjà, wọ́n máa dákun ni o. Òótọ́ ni àbírọ́? Gbogbo àwọn tírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀ sí, torí pé tí wọn ò bá rí owó gbà lọ́wọ́ yín, iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe wọn ò ní ṣe fún yín. Ẹ̀yin tẹ́ ẹ jàre náà máa gbẹ̀bí fún lẹ́yìn òrẹ́yìn. Ìdí rèé tó fi jẹ́ pé ohun tó máa dáa ni pé kẹ́ ẹ mọ̀ wọn ara yín ní ìlú Panumọ́ tẹ̀ ń gbé.